Bàbá Ògúndé kọ́ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ tíátà o.
Ẹ́?
Àwa bíi 43 láàrin ìrìn àjò yẹn bọ̀ tó kà wá mẹ́ta láyé lónìí. Ah!
Àtàndá ti dé o, Kasnati ti dé o, pẹ̀lú ètò tí ẹ ti ń retí.
Àláǹkèrè.
Nínú gbogbo àwọn tó kù lọ́dọ̀ Bàbá Sàlá, Ògúnná pàtàkì ńlá kan ní Sunny Adé jẹ́. Mo wá rí àpẹẹrẹ yẹn lára irú Délé Òdúlé sí mi.
Ètò ẹ̀ kásì.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni wọ́n máa ní wọ́n bomi sáwọn kan lójú. Wọ́n ní rọ́ọ̀bù sáwọn kan lójú.
Wọ́n fi rọ́ọ̀bù sí wọn lójú.
Aṣẹ́ lóṣogbo ń yíwọ́ lọ́dún kan ni ó bá náà ò ríran mọ́. Adáṣẹ́ dúró fódìdí ọjọ́ 2. Ah, omi ò mà yé bọ́ kúrò lójú o.
Ṣé yàyẹ́ ò jẹ́ mi gbé?
Bàbá Ògúndé, mo ní mo fẹ́ lọ sílùú òyìnbó. Wọ́n fún mi ní pọ́n 5, wọ́n dẹ̀ fún mi ní record. Mo ń lọ ìlú òyìnbó, ẹ̀ fún mi ní record.
Owó lálá fẹ́.
Wọ́n nígbà tí mo dé ìlú òyìnbó.
Àláǹkèrè.
Ó ní ẹ jẹ́ kí n kú ṣáájú ẹni tí mò ń bínú ẹ̀, kẹyẹ tí ń jojú kó wá yọ ojú.
Ṣé tún kéwì ni?
Ewì àkọ́kọ́ gbàrà, èmi ni mo kéwì àkọ́kọ́. Bàbá Sàlá ni mo ṣe fún.
Ṣé ẹ rántí nǹkan tẹ́ bẹ́ẹ̀ ṣe ké?
Ó ní mo
Ètò ẹ̀ ọ̀rọ̀ ẹ̀.
Ṣẹ́rẹ́ ni tó bá ń rẹ́rìn ní gbogbo ìgbà kò sí.
Ṣé ẹ wá ń sọ fún wa ń sìn pẹ́rìn ló jẹ́ kẹ́ ẹ wà ẹ́ dì báyìí?
Ẹ̀rín mi ni.
Ẹ bọ̀tọ̀ pọ̀ gbanú sinimá ṣe lẹ máa ń sunkún. Àgbà òṣèré nílẹ̀ Nàìjíríà, bàbá tí wọ́n ti kó ipa tó pọ̀ nínú eré orí ìtàgé àti sinimá àgbéléwò, bàbá tó jẹ́ pé tó bá jẹ́ wọ́n fẹ́ pinni, àwọn ló fẹ́ yẹ kó jẹ́ bàbá Lateef Adédìméjì, torí kinní kan wà tí wọ́n jọ fi jọra wọn. Ẹ kú dédé àsìkò yìí, bàbá.
Ẹ káàsán.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ káàrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú àárọ̀ ní gbogbo ibi tí ẹ bá ti ń bá wa. Ibi tó bá bá yín náà ní kíkí wa kó bá mu lọ́dọ̀ yín.
Ẹ bá ń dárúkọ yín.
Orúkọ mi ni Ebenezer Ọlátúbọ̀sún Ọdúnsì, àmọ́ orúkọ wo lẹ̀yin mọ̀ sí lágbá ọ̀dọ̀ ti yín? Bó bá jẹ́ pé ẹ̀yin ọ̀rẹ́ wa àtijọ́ tijọ́, ẹlòmíín inú yín lè mọ̀ sí Páàdì.
Páàdì.
Páàdì Míńkáílù. Ẹ̀yin kan lè mọ̀ sí Rìpẹ́tọ̀ Adégbòyè. Ẹ̀yin kan lè mọ̀ sí Elétí Ọ̀fẹ́.
Elétí Ọ̀fẹ́.
Bẹ́ẹ̀ lẹ́yìn kan lè mọ̀ sí Bàbá Àbòye.
Bàbá Amòye. Bàbá, ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ rèé, ta ni Délé Òdúlé sí yín?
Ah, Délé Òdúlé ó jẹ́ ìkan pàtàkì nínú àwọn ọmọ mi. Ìkan pàtàkì ní Délé Òdúlé nínú àwọn ọmọ mi. Ọmọ tá a fi iṣẹ́ yìí bí.
Kí ló dáwọ̀ yìí?
Apá ti jábọ́ o, Jésù.
Tí wọ́n bá ní èèyàn láforítì, Délé Òdúlé ní àforítì. Ó forítì nǹkan, ojú rẹ̀ dẹ̀ rí kísà. Nínú iṣẹ́ yìí, àwọn tó jẹ́ bí ọmọọṣẹ́ mi wọ́n pọ̀, ṣùgbọ́n ọ̀kan làwọn ní Délé Òdúlé jẹ́. Nígbà kan, nígbà tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí fi àwọn ohun tá a pè ní ẹ̀gbin, wọ́n fi ẹ̀gbin lọ̀ ọ́, Délé Òdúlé fẹ́ paṣẹ́ yìí tí ńgbà kan.
Ẹ̀gbin lọ́nà wo?
Ah, ẹ ṣeun. Délé Òdúlé ní mọ́tò kan ńgbà kan. Wọ́n bá yá mọ́tò yìí lọ́wọ́ ẹ̀. Jọ yá wa mọ́tò yìí, a fẹ́ lọ ṣiṣẹ́ ní kinní nǹkan kan. A gbé mọ́tò fún wọn, a rèpo sí i. Wọ́n lè lo mọ́tò yẹn fún ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2. Tí mọ́tò bá nọ́ọ̀kì síbì kan, ibẹ̀ náà máa fi lẹ̀ sí. Wọ́n á sọ fún Délé Òdúlé pé ọkọ̀ mà ti takú síbì kan, ó mà ti takú sọ́nà ibi báyìí o. Wọ́n lè má yọjú sí Délé Òdúlé mọ́. Fúnra rẹ̀ ló máa lọ wọ́ mọ́tò yẹn níbẹ̀. Á wọ̀ wálé, ó tún máa tún fowó tún ṣe. Tó bá fowó tún ṣe, nígbà ọkọ̀ yẹn bá tún bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́, ẹlòmíì ò tún wá yà, yóò sì tún gbé fún un láwọn èèyàn wa tó ń ṣiṣẹ́. Ṣe rí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún Délé Òdúlé nígbà tí kinní yẹn irú ìwà tó ń hù sí yẹn. Ó ní ṣé kinní yìí máa pé òun báyìí, kó jẹ́ pé gbogbo ìwọ̀nba tó ń bá nílò máa wé sí orí rẹ̀. Ó ló better kóun fi iṣẹ́ yìí sílẹ̀. Mo á sọ níjọ́ náà lábẹ́òkúta, mo gbé lọ sí housing, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń kọ́ àwọn ilé yẹn. Inú àlàpà ilé yẹn kan ni mo dá jókòó sí. Ó sunkún. Mo ní Délé, mo ní òṣèré ńlá lọ́la ni ẹ́.
Ọjọ́ iwájú ẹ ti dára, ọjọ́ iwájú ẹ ó kún fún ìrètí ńlá. Ó lè fi iṣẹ́ yìí sílẹ̀ o. Ó sunkún jọ́ náà, èmi náà sunkún. A jọ kúrò ńbẹ̀. Wọ́n fi iṣẹ́ yìí lẹ̀ o, wọ́n fi iṣẹ́ yìí lẹ̀ o, ire ń bẹ níwájú ẹ̀. Délé sì máa ń sọ dòní pé ìjọ tó ń sọ pé kò má fi iṣẹ́ yìí sílẹ̀, ó dàbí pé bàbá yìí tàn òun jọ náà. Lónìí, Délé jẹ́ kan nínú àwọn òṣèré tí a lè máa sára sí.
tọ́ka sí Káàkiri àgbáyé. Tóyìn Adégbọlá ńkọ́?
Tóyìn Adégbọlá, ìkan náà àwọn Ìkan náà àwọn ọmọọṣẹ́ mi náà ni.
Aṣẹ́wó tó re Mẹ́kà.
Ṣe rí Tóyìn, ẹnjìníà ni Tóyìn o. Èmi ni mo mú kúrò ní BCOS.
Kí ló dé? Wo, alájà wà ní Àjọkẹ́ ló wá bá ẹ ń bíbá ẹ. Ṣùgbọ́n àwọn mo sọ fún ẹ sìn, Àjọkẹ́ ló wá bá ẹ, alájà wà ní. Mo mọ̀ pé mo bí ẹ ǹjẹ́ o ti kírun? Ìwọ̀n òṣìwò nìyẹn? Òun wo ló ń bá mi sọ pé ṣé mo ti kí? Kí ló dé? Ó wà bá ara mi yẹn náà, ó rò pé nǹkan bí àbádọ́ mi sílẹ̀ láti wáyé ti Mẹ́kà dé mi rí. Tí bá ránṣẹ́ sí pé kó fún mi ₦3,000, á fi 150 ránṣẹ́. Tí bá ní kó fún mi ní ₦2,000, á fi ₦100 ránṣẹ́. Ṣé owó ṣingọ́ọ̀mù ní àbówó òṣèré?
Studio ló ti ń ṣiṣẹ́ ní BCOS. Nígbà tá a máa ṣe Ejò Nígboro, à ń wá ọmọge tó jẹ́ pé tá a bá wo ojú rẹ̀, a lè sọ pé ó ojú ọ̀dọ́.
Ọ̀dọ́.
Tó lójú ọ̀dọ́ la bá lọ mú Tóyìn. Tóyìn dẹ̀ ṣe iṣẹ́ yẹn. Ó máa kúrò níbi iṣẹ́, a sáré wá sí Òṣogbo, torí Òṣogbo la ti ń yaṣẹ́. A sáré wá sí Òṣogbo. Tá a bá tún yaṣẹ́ tán, ó máa padà sí Ìbàdàn. Ní nǹkan bí aago 7, 8 ló máa kúrò lóṣogbo, ó ń bọ̀ Ìbàdàn. Nígbà míì, á kúrò láago 9, ó ń bọ̀ Ìbàdàn kó lè lọ ibi iṣẹ́ níjọ́ kejì. Ọdẹ ṣèjà láti lọ tọrọ àyè lọ́dọ̀ ọ̀gá wa nígbà náà, Mr. Abisi Adéṣọlá. Òun lọ̀gá wa pé, "Ẹ sísà, ṣé ẹ lè fún wa níbi ọjọ́ mélòó kan, a fẹ́ lu ọmọbìnrin yìí?" Wọ́n dẹ̀ yọ̀ǹda ẹ̀ fún wa, a lò ó. Bá a ti wá ya Ejò Nígboro lọ́wọ́, sinimá tèmi ni. Ó jẹ́ sinimá kejì tí mo ṣe.
tẹ́ ṣe.
A ya sinimá yẹn, bá a ti parí rẹ̀ nú à ń yà lọ́wọ́ lọ́mọkùnrin kan ìyẹn náà ti wá bẹ̀bẹ̀ pé, "Páàdì, jọ yá wa lọ́mọbìnrin yìí kó lè wá lọ bá a ṣe ya fíìmù kan tá a fẹ́ yà." Wọ́n fẹ́ ya Kànnàkànnà ńgbà náà, wọ́n á fẹ́ lo Tóyìn bẹ́ẹ̀. Láti inú Kànnàkànnà, wọ́n tún ya, wọ́n tún lọ fi ya Bello náà lò fún Aṣẹ́wó tó rí Mẹ́kà.
Mẹ́kà.
So bí Tóyìn ní a ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Bí Tóyìn ṣe kúrò ní abẹ́ tèmi nìyẹn.
Bàbá Ọlátúnbọ̀sún Ọdúnsì, ká tó tẹ̀síwájú ìfọ̀rọ̀wérọ̀ yìí, ní nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn ni ẹ ṣe àyájọ́ 80 ọdún. 80 years.
Bẹ́ẹ̀.
Ṣé ó lóògùn kan tẹ̀ ń lò ní? Because at 80 plus, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe rí, ṣọ́gbọ́n kan wà tẹ̀ ń dá sí ni àbí báwo?
Ń tẹ́ ẹ béèrè yẹn kò láṣìírí. Ìtẹ́lọ́rùn, téèyàn bá ti ní ìtẹ́lọ́rùn láyé yìí, bí ìgbà téèyàn ń ṣoògùn àjídèwé ni. Tó bá ní ìtẹ́lọ́rùn, kò sẹ́ni tí ó ṣẹ̀ ọ́ tí ó bí ọ́ nú. Ìwọ̀nba tó bá ti ní kó tẹ́ ọ lọ́rùn. Ní tìyẹn, mo dẹ̀ jogún yẹn lọ́wọ́ ẹni tó bí mi ni. Nǹkan kan ò ní mí lára, kò sí ní téèyàn ní tó jọ mí lójú. My dear brother, téèyàn bá ti jẹ́ni tó lè máa rẹ́rìn-ín ní gbogbo ìgbà, ò ní gbó.
Ẹni tó bá ń rẹ́rìn-ín
Ẹni tó bá ń rẹ́rìn ní gbogbo ìgbà ò lè gbó bọ̀rọ̀. Ẹ kíyèsí ẹni tó bá ń bínú. Tẹ́ bá ti rẹ́ni tó ń bínú, tó ń fajúro ní gbogbo ìgbà, kò ní pẹ́ tójú yẹn tí ó mọ̀ wọ́ jọ, tí ó mọ̀ hun jọ, tí ó mọ̀ ṣù, tí ó mọ̀ ṣe. Bí èèyàn ṣẹ̀ mí ní ìsìn, máa fi rẹ́rìn ni. Àmọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé tí èèyàn bá ṣẹ̀ mí lẹ́ṣẹ̀ tó bá dùn mí jù, á dákẹ́ ni. Tí èèyàn bá ṣẹ̀ bàbá mi lẹ́ṣẹ̀ tó tóbi jù, then ẹni gbọ́rọ̀ kankan lẹ́nu bàbá mi mọ́. Bẹ́lẹ̀ kí kò ní dáhùn, nítorí ṣe kò ní dáhùn, kó má bàa sọ nǹkan kan tó lòdì. Ṣẹ́rẹ́ ẹni tó bá ń rẹ́rìn ní gbogbo ìgbà, Lágbára Ọlọ́run, kò sí.
Ṣé ẹ wá ń sọ fún wa ń sìn pẹ́rìn ló jẹ́ kẹ́ ẹ wà ẹ́ dì báyìí?
Ẹ̀rín mi ni gbogbo ní téèyàn bá ṣe fún mi tó bí mi nú, tẹ́yìn tẹ́ ń wò mí pé ah, ẹni tó ń ṣe nǹkan báyìí sí tó rẹ́rìn-ín, ṣé ọ̀rọ̀ yóò ní lẹ́yìn tó bá yá, ṣé bàbá ẹ̀ ò ní ṣe nǹkan tó burú jù? Mo ti rẹ́rìn, mo ti gbàgbé
ẹ̀ ń bọ̀tọ̀ pọ̀ gbanú sinimá ṣe lẹ máa ń sunkún.
Ẹ tíṣẹ́ yẹn gbà ní, ẹ wo ẹni tó bímọ tọmọ mẹ́rin kú ńjọ́ kan ṣo, ṣé gbogbo ẹni tó bá débẹ̀ wọ́n á máa rẹ́rìn ni? Gbogbo àwọn tó bá débẹ̀, àwọn tọ́rọ̀ yìí bá kàn, àwọn tó bá súnmọ́, wọn ò ní kọ́ ẹnìkan kan tó mi ò fi máa jábọ́ lójú wọn. Ẹlòmíì tiẹ̀ lè má sun ẹkún kẹ́ máa gbọ́ hú hú hú, bọ̀dù kó kàn máa wò lásán báyìí, mi á dẹ̀ máa dà lójú ẹ̀. Ìyẹn bẹ́ẹ̀. Ṣe tó wá jẹ́ pé nǹkan gbé fún mi ni pé kí n ṣe ọba, ìwà tó bá hù Ààbọ̀ síbẹ̀.
náà lẹ máa wò. Ẹ ṣùgbọ́n pọ̀ ọmọ yẹn pẹ̀lẹ́kún yẹn, ṣé ó níbẹ̀ ṣe máa ń control ẹ̀ tó máa fi ń wá ni?
Ah, my dear brother, ṣe rí tí èèyàn bá ti lè gbé nǹkan tó ṣẹlẹ̀ lásìkò yẹn wọ̀,
At that moment.
N tó ṣẹlẹ̀ yẹn tó bá ti gbé wọ̀, kò ń ṣe pé wọ́n ṣẹ̀ máa sọ fún yàn pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni wọ́n máa ní wọ́n bomi sáwọn kan lójú, wọ́n ní rọ́ọ̀bù sáwọn kan lójú.
Wọ́n fi rọ́ọ̀bù sí wọn lójú.
Aṣẹ́ lóṣogbo yíwọ́ lọ́dún kan.
Ẹ́?
Ah, adáṣẹ́ dúró fódìdí ọjọ́ 2.
Eh?
Ọmọbìnrin kan náà fi kinní sí lójú, ló bá yíwọ́, ni ó bá náà ò ríran mọ́. A bá gbé lọ sí hospital kan tó wà nítòsí lóṣogbo. Wàhálà tá à ń wí, omi ò mà yé bọ́ kúrò lójú o. Àwọn dókítà ṣe gbogbo nǹkan bá lè ṣe. Odidi ọjọ́ 2 la fi lè ṣiṣẹ́.
Lẹ́yìn fi lè ṣiṣẹ́ tó lọ́n fẹ́ kó mi wá.
Wọ́n fẹ́ kó mi wá, ṣùgbọ́n ó ti wá kó bá ojú ẹni yẹn gangan. Ara ẹ̀ yá díẹ̀ ṣáta sáré lò kan tó wá rù wá sí ilé ìwòsàn míì nìbàdàn.
Ọlọ́run dẹ̀ fẹ́yìn lọ́fẹ̀ẹ́ ló fò.
Ọlọ́run, ah.
Mo ti wò yín rí tẹ́ ṣe ọba, ẹ ti ṣe pásítọ̀, ẹ ti ṣe gbogbo ẹ̀, but kí ló jẹ́ tó pé ibi omi yẹn gangan ẹ mọ̀ pọ̀pọ̀ mọ̀ yín fún bí omi yẹn gan?
N tí àwọn kan rí lára mi nínú iṣẹ́ tó wù wọ́n nìyẹn. Fún àpẹẹrẹ, nígbà tí mo ń ṣe ọ̀gá ọlọ́pàá, mo ṣe ọ̀gá ọlọ́pàá yẹn tó jẹ́ pé Nínú sinimá.
Ṣé nínú sinimá àbí?
Èyí ọlọ́sọ̀ọ̀sẹ̀ tá a tiẹ̀ ń ṣe nígbà náà nínú series yẹn, Rìpẹ́tọ̀ Adégbòyè. Obìnrin tí mo fẹ́ fẹ́ takú, lòun ò lè fọlọ́pàá. Ó ní àwọn òbí òun ò ní jẹ́ kóun fẹ́ ọlọ́pàá. Alárinà wa ló ṣẹ̀ṣẹ̀ wá ń lọ ṣàlàyé ẹ̀ fún pé ọlọ́pàá nù tẹlifíṣàn ni, iṣẹ́ ọlọ́pàá. Ah, ó ní rárá, náà òbí òun ò ní gbà. Lọ́jọ́ báde mi kan ni alárinà wa wá invite mi pẹ̀lú ẹ̀ sílé wọn. Ó wá jẹ́ aago 6 nírọ̀lẹ́ tí a máa ń ṣe eré yẹn. Ó wá ń wò ó lórí tẹlifíṣàn. Ẹni yẹn wá níbi tó ti ń jẹun lọ́wọ́ ló ti wá dára dúró, ló wá ń wò ó. Rẹ́ni yẹn sọ pé ọlọ́pàá orí tẹlifíṣàn lásán ni, kì í ṣe ọlọ́pàá ti gbòòrò. Kò gbà. Ó ní lórí nígbà yẹn, ẹni yẹn bọ́n ṣe máa ń pè mí, inspector náà máa ń pè mí láti rí mi, inspector ẹ ṣe yẹn. Nígbà tó wá gbọ́ inspector yẹn, bọ́ọ̀rẹ̀ wá ṣe rẹ́ já nìyẹn, ló bá lóun ò lè fẹ́ mi. Nígbà tó wá fi kinní yẹn hàn lórí tẹlifíṣàn, tó wá ń wò báyìí, tó wá ń sọ pé Inspector Adégbòyè, tó dẹ̀ mọ̀ pé Ọlátúbọ̀sún gangan lorúkọ mi.
Ọdún sí.
Tó wá ń gbọ́ rìpẹ́tọ̀ ní nínú tẹlifíṣàn, tó wá rí i pé àwọn ọ̀daràn là ń mú tá à ń ṣe nǹkan kan ìgbà wo nǹkan kan, ó ṣẹ̀ wáyé pé lóòótọ́ mi kì í ṣe ọlọ́pàá.
inú Ìṣọlọ́pàá, ó kàn fi ṣeré ni.
Ìwà mi dẹ̀ jọ tọlọ́pàá lóòótọ́ ní gbogbo wa. Ó ní ẹ̀ẹ́n, ó ní ṣé tí n bá ti kúrò nínú tẹlifíṣàn, pé ṣé ìwà ọlọ́pàá yẹn á kúrò lára mi? Mo ló ti kúrò lẹ́sẹ̀kẹsẹ̀.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
So tí èèyàn bá ti wọnú kinní yẹn lọ, tán bá ní kéèyàn wá rẹ́rìn-ín nínú eré kan, ṣe mọ̀, tó bá ti jẹ́ pé nǹkan tó gbé kalẹ̀ yẹn ó la ẹ̀rín lọ, wọn ò ní ìdí àti kọ́yàn, olú ẹ̀ ó wọnú ẹ̀ lọ.
Bàbá Ọlátúnbọ̀sún Ọdúnsì, báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ eré orí ìtàgé?
Sá. Níléèwé, nígbà tí mo wà ní Sùúrùlérè Baptist School lójú Ẹlẹ́gba, Ní Èkó. Mo máa ń gbé accordion kan lọ sí school, mo máa ń fi ń kọrin. Kíní "We are HAPPY, we are HAPPY" tá a bá ń kọ yẹn, tá a bá ti jáde iléèwé, níbi ẹ̀yìn iléèwé mo fi wá sí. Ní tíṣà wa kan, Mr. Owó ní kókó, ló wá ní, "Ah, kíní yìí a lè máa lò ní orí ìlà, a lè máa lò lórí ìlà tí a bá fẹ́ wọlé láàárọ̀, a lè máa fi kọrin." Bó ṣe di pé accordion yẹn ni mò ń lò. Wọ́n wá fẹ́ ṣeré kan ní ṣọ́ọ̀ṣì wa, Alàgbà Ọláyẹni Syncopation Orchestra, òun ló fẹ́ wá ṣeré fún wa ní ṣọ́ọ̀ṣì wa. Eré tó fẹ́ ṣe lọ́jọ́ náà ni wọ́n pe title rẹ̀ ní Queen Sheba Meets Solomon. Queen Sheba Meets Solomon. Wọ́n wá ń wá ọmọ tó máa gbé ẹ̀bùn fún ọba. Iléèwé wa náà ti recommend pé èmi ni kí wọ́n lò. Ọmọ ọdún 13 ni nígbà náà. Wọ́n nìkan, èmi nìkan lò. So èmi ni mo gbé ẹ̀bùn fún ọba. Láti ìgbà yẹn, tọkùnrin yẹn bá ta ní iṣẹ́ kan láti ṣe, èmi ló máa pè. Mo ṣe bẹ̀rẹ̀ sí bá wọn ṣeré ni. Ó wá di pé tá a bá ti jáde iléèwé, ọ̀dọ̀ wọn ni mò ń lọ. Mo tún bẹ̀rẹ̀ iṣẹ́ ní West African Trade Company, mo tún bá wọn ṣeré, mo tún bá wọn ṣeré. Nígbà mo fi ṣẹlẹ̀, mo kúkú wá jókòó tí mo bá wọn ṣeré. Ṣùgbọ́n ọ̀gbẹ́ni yẹn kì í jáde kúrò lÉkòó. Èkúté Èkó là ń pè. Bàbá Ògúndé máa ń lọ sí gbogbo ìlú káàkiri. Bí mo ṣe kúrò lọ́dọ̀ Ayẹni, mo bọ́ sọ́dọ̀ bàbá Ògúndé ní training yẹn wá ṣẹ̀ṣẹ̀ wá
Now, ẹlẹ́ẹ̀bẹ̀rẹ̀ ní Ojú Ẹlẹ́gbà side ní Èkó.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
So ibẹ̀ lẹ ti ṣe kékeré.
Bẹ́ẹ̀ni.
So, bàbá Ògúndé, ibo làwọn wà?
Bàbá Ògúndé wà ní Noble Street ní Yaba ní side.
Yaba.
Láláago 2 nílé bàbá Ògúndé wà. Now, èmi ń gbé ní 32 Old Yaba Road. Now, mo ń lọ sí Surulere Baptist School. So nígbà mo jáde ní Surulere Baptist School, mo lọ ń gbé ní Yaba Road. Ibẹ̀ ni mo ti wá ń bá bàbá Ògúndé ṣe eré. Ọmọọṣẹ́ ni wá o, bò tí wọ́n ń sanwó fún wa.
Nígbà yẹn.
Nígbà yẹn.
Aláǹkéré.
Bàbá Ògúndé, kíní kan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n mọ̀ ni wípé bàbá Ògúndé kọ́ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ tíátà o.
Ẹ́?
Bàbá Ògúndé kọ́ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ tíátà.
Bàbá Ògúndé kọ́?
Òun kọ́ ló kọ́kọ́ bẹ̀rẹ̀.
But ọ̀pọ̀lọpọ̀ máa ń rò pé bàbá Ògúndé ni.
Ẹ̀hẹ́n. Ṣe rí, bàbá Ògúndé ló sọ tíátà di commercial venture. Òun ló jẹ́ ká bẹ̀rẹ̀ sí rí owó níbẹ̀ gangan, ló sọ di iṣẹ́ gidi. Àwọn eléré míì wà nígbà náà, Onímọ̀lẹ̀ wà.
Ẹ́?
Bàbá Ògúndé kọ́ ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Bàbá Onímọ̀lẹ̀ ó bẹ̀rẹ̀ ṣáájú bàbá, ṣùgbọ́n kò popular. Àwọn Àyìnlá Olúmẹ̀gbọ́n wà, àwọn Akin Ògúngbè wà.
Ah, Ṣáko Ògúngbè ṣáájú Ògúndé?
Ah, ah.
Ẹ́?
Akin Ògúngbè ṣáájú bàbá Ògúndé, ṣùgbọ́n bàbá Ògúndé ló sọ di tí a fi rówó gangan. Àwọn míì tó yẹ pé ẹ̀ẹ̀kan ṣo lọ́dún náà ni wọ́n máa ṣeré, àwọn yẹn wà. Ṣùgbọ́n irú àwọn bàbá Ògúngbè, Kọ́lá Ògúnmọ́lá, Oyin Adéjọbí, gbogbo àwọn yẹn wà ládùúgbò tiwọn lóṣogbo.
Adéjọbí.
Àwọn tíṣà léèwé ńgbà náà lóríṣiríṣi. Bàbá Oyin Adéjọbí, organist church wọn ni, the best organist tí wọ́n ní nìyẹn ńgbà náà. Composition bàbá Adéjọbí ó ga, ṣùgbọ́n bàbá Ògúndé, bàbá ló sọ di theatre di commercial venture tá a fi ń rówó ń bẹ̀. Now, ṣe rí, tá a bá ní kàkà á pọ̀ gan gbà, àwa bíi 43 la bẹ̀rẹ̀ iṣẹ́ la rin ìrìn àjò yẹn.
43?
43 of us, but ó kà á mẹ́ta láyé lónìí.
Ah! Ẹ̀yin 43 lẹ bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn.
43 of us. A pọ̀ gan.
Ẹ̀ka bíi mélòó kan tẹ́ rántí fún mi bẹ́ẹ̀?
Nínú wọn ni irú bàbá Kọ́lá Ògúnmọ́lá.
Kọ́lá Ògúnmọ́lá.
Bàbá Oyin Adéjọbí, Alàgbà Dúró Ládípọ̀, Aisho Pẹpẹ, Moses Ọláìyá, Bàbá Akin Ògúngbè, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn.
Bàbá Sàlá.
Ṣẹ̀gbọ́n Ó wá ku bàbá Omilani.
Àwọn mẹ́ta wo ló ṣì wà báyìí?
Ó kú Lérè Pàímọ́. Ó kèmí. Ẹnì kẹrin wa, Àgbákò, ó lọ lọ́dún tó kọjá yìí.
Charles Olúmọ.
Charles Olúmọ. Òun lọ láìpẹ́ yìí.
Ẹ̀yin 43.
Ó wá kà wá mẹ́ta.
Ẹ̀mí yín á gùn.
Àmín, bàbá mi.
Lágbára Ọlọ́run.
Àmín.
So bí ìrìn àjò yẹn ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Bó ti lọ nìyẹn.
Ọ̀pọ̀ àwọn òṣèré tẹ bá ríra bẹ́ẹ̀ ṣe máa ń kíra ọ̀tọ̀ọ̀tọ̀ mọ́, ṣàkíyèsí pé gbogbo ìgbà tí Jídé Kòsọ́kọ́ tó bá rí yín, báwọn ṣe ń kí yín yàtọ̀ sáwọn èèyàn.
Katsina Sugar àkọ́kọ́ kí mi, ẹ̀gbọ́n ẹ̀ka ọ̀sà á kí mi dáadáa. Tí n bá náwó sí pé kí n gbà lọ́wọ́ báyìí, àṣà kò ní fẹ́ kí n gbọ́ tó ti mọ̀ pé máa yí òun lẹ́ẹ̀kan náà, máa gé jẹ. Orúkọ kan ló ń pè mí. Á wá sá lọ sáàárín àwọn èèyàn, á ní, "Ẹ jọ̀ọ́, ǹjẹ́ ẹ bá mi rí kinní láàrin yìí? Mo ti ẹ̀ ń wá tí wọ́n fi kó, kò sí àpẹẹrẹ kankan bí báyìí." Irọ́ ló pa, n tó fẹ́ wí ọ̀tọ̀. Dédé alákọ̀ọ́rí Jídé, ó gbọ́ orúkọ yẹn lẹ́nu tenant ẹ̀ nílé ẹ̀ ni. Tenant ẹ̀ yẹn, àjọṣewé ni, àjọ ń dàlúrú ni.
Ah, ẹ dàlúrú Yàbá.
Ah, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Yàbá ni.
Ẹni yẹn ti kú nísìn. Ọlátúbọ̀sún Ọdúnsì nìkan ló kù láàyè wa.
Ẹ̀mí adẹ́gùn bàbá.
Àmín.
Ẹ bàbá, ẹ jẹ́ ká yà díẹ̀. Àwọn olórin wo ló popular ládùúgbò yẹn?
Ah, àwọn olórin tó popular lágbà tiwa yẹn pọ̀ o. Ẹ worú Síkírù Àyìndé Barrister tẹ́ ń sọ yẹn. Ọmọdé ni Síkírù Àyìndé Barrister ń gbà yẹn ládùúgbò wa lébùté Mẹ́ta ń bẹ̀ yẹn. A ní Rio Lindo. Rio Lindo.
Rio Lindo.
Rio Lindo, mi tí ẹ mọ orúkọ tọkùnrin yẹn ń jẹ́ gan, Rio Lindo tí gbogbo à ń pè láwọn. Then Roy Chicago of Abalabi, Victor Laiya. Ṣe rí àwa bá àwọn kan ṣiṣẹ́, èmi àti Orlando Julius àjọ ṣiṣẹ́. Èmi àti Zilonya àṣiṣẹ́ pẹ̀lú Zilonya díẹ̀. Then mo ṣiṣẹ́ pẹ̀lú Charles Iwegwe, Charles Iwegwe, High Life Sọ̀kọ́. Go inside mami, go inside mami bẹ̀rẹ̀bẹ̀, go inside ayakaya naimo Sọ̀kọ́. Baby yeah, wetin you do me last night? Baby oh, wetin you do me last night? Then ọ̀gbẹ́ni Fẹlá, ó dé wá bá wa ní Fẹlá Aníkúlápó, ó dé wá bá wa ní Ọlọ́nàdé ní 11 Ọlọ́nàdé Street, Crystal Garden. Crystal Garden yẹn là wá pẹ̀lú Orlando Julius láti ń ṣeré bọ̀. Nígbà Fẹlá dé, ó ní ó gbé àwọn trumpet kan báyìí wá, ó ní kíní kọ́lọ́fín kíní ló máa ń fi ṣakọ báyìí. Nígbà yẹn la máa ń pè ní ìwé. So àwa pẹ̀lú ẹ̀ máa ń jà díẹ̀díẹ̀. So wọ́n á pín àsìkò yẹn fún wa pé káà máa ṣiṣẹ́ ní títí di Thursday, Friday, kí Fẹlá wá gbé láti Saturday, Sunday.
Sunday.
Ó máa wá ń ṣe jump kan lọ́sàn-án ní tó dájà wálẹ̀ nìyẹn. Weekend tó gbà lọ́wọ́ wa ló dájà wálẹ̀.
Ó gba weekend lọ́wọ́ yín.
A gba Weekend lọ́wọ́ wa, torí àsìkò ìgbà tá a rò a lè máa rérò gan nìyẹn. But ó ṣẹ̀ tìlú òyìnbó dé ńgbà yẹn, ní tó gbé dé ńgbà yẹn, à ó ga. But àwọn eléré tó wà ńgbà náà, wọ́n pọ̀ gan. But àwọn irú Roy Chicago.
Roy Chicago.
Roy Chicago yẹn, ó popular dáadáa. Ó ní problem kan, ó ní accident kan gbà kan. Ńgbà yẹn, àwa ṣẹ̀ṣẹ̀ ń kúrò lọ́dọ̀ bàbá Ògúndé ni. In fact, bàbá Ògúndé ló bá organize ẹ̀wọ̀n tó lọ yẹn, wọ́n jù sẹ́wọ̀n.
Ṣé inú fíìmù?
No, ó ní accident tó pààyàn, so wọ́n wá wọ́n sọ sẹ́wọ̀n. Wọ́n ta dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bàbá Ògúndé ló bá organize hospital ló ti do gbogbo ẹ̀wọ̀n ẹ̀. Jíjáde tó wá jáde ló fi wá gbé record yẹn dẹ, àìsùn àbá ló mẹ́yẹ wá jẹ̀gbá, àìsùn àbá ló mẹ́yẹ wá jẹ̀gbá lóko, Ẹyẹ ìjẹ̀gbá o àmọ́ dára lé mọ́kànlé Roy Chicago dára lé. Ṣẹ́rí Sunny, ṣẹ́rí Sunny, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún Sunny, ìgbésí ayé Sunny. Ó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan lọ kọ́ nípa ìgbésí ayé Sunny àti ọ̀gá rẹ̀, Bàbá Sàlá, Moses Ọláìyá. Nínú gbogbo àwọn tó bá Bàbá Sàlá ṣiṣẹ́, ṣẹ́rí Sunny was an exception tó yàtọ̀ pátápátá.
King Sunny Adé.
King Sunny Adé. Now, nígbà tó máa kúrò lọ́dọ̀ Bàbá Sàlá, Bàbá Sàlá tún sọ fún un pé nígbà tó ní ọ̀gá òun fẹ́ máa lọ, bàbá ní kó máa lọ. Ó ní ṣùgbọ́n àyè wà fún un tó bá lọ, tó bá rí i pé kò gbé òun, kó padà. Ó ní ṣùgbọ́n òun gbàdúrà fún pé bó ti ń lọ
Bàbá Sọlá sọ bẹ́ẹ̀ fún King Sunny Adé.
Ó ní ṣùgbọ́n bó ti ń lọ yìí, ó ní yóò gbé, ó ní yóò dára fún. Ó gbàdúrà fún. Àdúrà tí Bàbá Sàlá gbà fún Sunny Adé, ó mọ dòní. Ṣé wàá rí o, nínú gbogbo àwọn tó kúrò lọ́dọ̀ Bàbá Sàlá, ògúnná pàtàkì ńlá kan ní Sunny Adé jẹ́. Bí ọmọ, mo wá rí àpẹẹrẹ yẹn lára irú Délé Òdúlé sí mi. Nínú gbogbo àwọn tó kúrò lọ́dọ̀ ṣe jẹ́ sí Bàbá Sàlá, bẹ́ẹ̀ ni
Bí King Sunny Adé ṣe jẹ́ Bàbá Sàlá, Délé Òdúlé jẹ́ sí yín.
èmi náà. Bẹ́ẹ̀ náà ni Lọ́ndọ́nà Múyìwá Adégòkè.
Múyìwá Adégòkè.
Bẹ́ẹ̀ náà lòun náà jẹ́ sí mi. Múyìwá àkàndédé, ọ̀gá, mo tiẹ̀ gbàgbé account number yín, ẹnìkan ń béèrè ẹ̀, irọ́ ló pa. Òun gan ló ń béèrè account, ó fẹ́ náwó owó sí mi.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM1 39 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà. Àwọn ìrírí míì wo lẹ tún ní ìdíṣẹ́ yìí tó jẹ́ má ní gbàgbé fún yín?
Ah, ṣe rí, ó dáa kéèyàn jẹ́ olóòótọ́ ní gbogbo ìrìn àjò. Bàbá Ògúndé, mo ní mo fẹ́ lọ sílùú òyìnbó. Ah, bàbá ní ẹ̀kẹ́dẹ̀ ń lọ sílùú òyìnbó, kó kẹ́dẹ̀ sórí owó ńlẹ̀ báyìí, kí lákẹ́dẹ̀ ti máa ṣe? Kó dáa. Màmá dé, ẹ̀kẹ́dẹ̀ lọ bá mi mú record kan wá. Ṣe mọ̀ pé lọ́kàn tèmi, èmi á rò pé òun lọ ọdún òyìnbó, ẹ̀ fún mi record.
Owó lálá fẹ́.
Bàbá bá tún fún mi ní £5.
Nígbà yẹn.
Nígbà yẹn, pọ́n 5. Wọ́n fún mi ní pọ́n 5, wọ́n dẹ̀ fún mi ní record. Wọ́n nígbà tí mo dé ìlú òyìnbó, a ti ń ṣe gbogbo nǹkan, wọ́n á ní a fẹ́ ṣe ìkórè. Wọ́n wá ní kó ní ká kú mú music wá láti ìlú ẹ̀, kó ní ká kú wá kọrin ìlú ẹ̀, kó ní ká kú wá. Wọ́n á wò àwọn Indians, àwọn Pakistani nǹkan, gbogbo wọn, wọ́n ṣáà ń kọrin ìlú wọn lóríṣiríṣi, Thailand. Èmi wá wò pé mo ní orin ìlú mi mo kọ́ ẹ̀ lè gbọ́, but record kan wà, mo bá fi hàn gá wa, mo ní kán play ẹ̀. Wọ́n bá lọ gbé player wá, wọ́n dẹ̀ play ẹ̀. Ó ní, "Who is she this?" Mo ní, "Kí ni jẹ́ bẹ́ẹ̀?" Pé ó dáa gan. Ó ní sáwọn lè dub ẹ̀. Ah, mo ní kán dub ẹ̀. Ibẹ̀ ni mo ti kọ́kọ́ rí dubbing machine, audio dubbing machine. Lọ́ bá ń dub ní níjọ́ kórè yẹn, wọ́n ń play ẹ̀, wọ́n ń dub ẹ̀. Bọ́ ti ń dub ẹ̀ là ń rí figure iye tó ń dub yẹn bó ṣe ń rise. Bọ́ ti ń dub ẹ̀ làwọn èèyàn dẹ̀ ń sáré rà. Ọ̀gbọ́n tó ń wí, kí ló wà nù record yẹn? Wọ́n lówó ẹ̀yìn ló gbóde o, ọlọ́pàá ń gba tiẹ̀, adájọ́ ń gba tiẹ̀, aláwo ń gba tiẹ̀, òṣèlú ń gba tiẹ̀, ẹ ò rí báyé ti dà o, ẹ ò rí báyé ti dà, ayé ń dorí kodò lọ. Ó tún lọ síwájú sí i tó sọ pé ìbùkún ẹkùn oníwògbé o, ó ní kádájọ́ wòra rẹ̀, oníṣègùn wòra rẹ̀, ẹ wò, ẹ wò, ẹ máa wò ó, ẹ wọnú ọkàn o, torí ọkàn ní wògbé, bó o mọ̀, bó o mọ̀ o, ẹ jẹ́ ká dájọ́ wòra rẹ̀, Ẹ jẹ́ kọ́ ọlọ́pàá wòrà rẹ̀, ẹ wò, ẹ wò. Àwọn ará bí wọ́n dẹ̀ ń ra record yẹn lọ. Nígbà tá a máa parí ìkórè náà, bá kó owó dé rẹpẹtẹ. Wọ́n wá ní ṣé màá fún léèwé nínú owó yẹn? Mo ní kán yọ. Mo ní òkè kán dá owó yẹn sí mẹ́ta. Iléèwé mápá kan, èmi mápá kan. Mo ní èmi kọ́ mo ní record yìí, ẹni tó ní record wà ní Nàìjíríà.
Yẹn Bàbá Ògúndé.
Bàbá Ògúndé. Mo ní apá kan ti ìwọ̀n. Wọ́n dẹ̀ fi gbogbo kìíní sínú envelope. Dọ́là ni wọ́n fún wa. Wọ́n ní tí wọ́n bá jẹ́ pé cash ni mo mú, wọ́n á fún mi ní cash. Wọ́n á jẹ́ check ni mo mú, Mo ní àlè wa lọ gba check láti ní Nàìjíríà.
Wọ́n fún yín.
Mo bá mú cash, wọ́n bá fún mi ní tèmi, wọ́n mú ti school fún school, wọ́n á fi dọ́là ti envelope. Mo ní kí wọ́n kọ orúkọ bàbá sẹ́yìn ẹ̀. Nígbà tí mo dé Nàìjíríà, mo bá lọ sọ́dọ̀ bàbá. Nígbà mo dé, mo ní tó bàbá, record tẹ́ ẹ fún mi lọ, mo máa pawó nílùú òyìnbó, èyí tó kàn yín ń bẹ̀rẹ̀. Bàbá bá pe gbogbo àwọn ọmọ group jọ àtàwọn ìyàwó wọn. Bàbá ní ẹ kẹ̀dẹ̀ wà wọ́dún sí o, nígbà tó kẹ̀dẹ̀ ń lọ, á kẹ̀dẹ̀ lówó lọ́wọ́. Àwa fún ní record, ó kẹ̀dẹ̀ lọ ta record lọ́hùn, ó wá kówó wá, ó kẹ̀dẹ̀ nìkájọ́ máa pín owó. Inú àwọn ìyàwó yẹn ti dùn pé bàbá máa scold mi dáadáa, wọ́n máa bá mi jà, wọ́n máa bú mi dáadáa nínú owó tí mo gbé nǹkan kan. Nígbà bàbá máa parí ọ̀rọ̀ ẹ̀, bàbá ní èwo nínú yín ló kẹ̀dẹ̀ lè ṣerú òtítọ́ báyìí? Mi ò kẹ̀dẹ̀ sí bẹ́ẹ̀ nígbà tó ta record, owó ló kẹ̀dẹ̀ kò dé yìí. Èlò ló wà ńbẹ̀? Mi ò tí ì kà á, mi ò gba ọdún sí kẹwò èlò ló wà ńbẹ̀. Bàbá ka owó yẹn lọ́jọ́ yẹn. Èmi gan mi ò sí envelope yẹn ò bọ́n ṣe gbé fún mi. Mo bá gbé, làbá ka dọ́là ni. Bàbá ní èwo nínú yín ló kẹ̀dẹ̀ lè ṣerú òtítọ́ báyìí, kán kẹ̀dẹ̀ fowó rán yín níṣẹ́? Èmi nínú yín tán bá kẹ̀dẹ̀ fẹ́ yín rán níṣẹ́, wà kẹ̀dẹ̀ pọ́nlá. So Bàbá ní ìwọ ló ní owó yẹn.
Ọ̀pọ̀ yẹn lá.
Ńgbà tá a kẹ̀dẹ̀ rówó fún ẹ ńgbà tó ń lọ, Ọlọ́run kẹ̀dẹ̀ sọ ní tá a fún ẹ, ó sọ lówó fún ẹ. Owó yẹn ni mo lọ fi ra Volkswagen bus mo lò, the first Volkswagen bus mo lò.
Dágbére.
Èmi ni akọ̀wé Association of Nigerian Theatre Professionals, ANTP.
Nígbà yẹn.
Èmi ni first general secretary.
The first general secretary of ANTP in Nigeria.
of ANTP Ní Nàìjíríà. Mo wá máa jáde kúrò nílùú, ọ̀gá wa gbọ́dọ̀ gbọ́.
Ẹ gbọ́dọ̀ sọ fún ọ̀gá.
Ìyẹn ni mo fi lọ sọ fọ́gà. Wọ́n á ní kí n gbé position yẹn fún Mr. Ọmọjọlá.
Wọ́n bá fún yín record Àwọn gan kan fún yín ní record yẹn bá dowó.
Wọ́n bá fún mi ní record. Wọ́n bá fún mi ní record, wọ́n dẹ̀ fún mi ní pọ́ùn 5.
Ah, bàbá Ọlátúnbọ̀sún Ọdúnsì, ti sọ sinimá tẹ kọ́kọ́ ṣe tẹ pè ní Ejò ń gbòòrò.
Ejò ń gbòòrò ni.
Ọdún wo nìyẹn?
Ah, 80.
80.
83.
84.
83, 84 ló jáde, 83 la yà.
41 years ago.
Bẹ́ẹ̀ ni.
Ah.
Àwọn èèyàn ń béèrè fún nísìnyí, wọ́n ní ṣé mi ò lè tún yà ni? Mo ní à mo máa ti rówó yarú yẹn. Ń tá a yà ń gbà yẹn, Ejò ń gbòòrò.
40 something years. Èwo ni kejì?
Èkejì ni Ayọ́rùnbọ̀.
Ta ló lọ sọ́run tó bọ̀?
Ah, Titus ni.
Titus wo? Ṣé tinú ẹja?
Àbúrò ìyàwó mi ni.
Ok, nínú fíìmù.
Àbúrò ìyàwó mi.
Aláǹkéré.
But ẹ jẹ́ á tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn èèyàn wa ti ń, àwọn script kan ti ń jáde ń sìn tó yẹ pé bí a bá rí owó gbé, ó lè jọ ti àgbáyé.
Wà.
Ṣùgbọ́n àwọn àṣàwọ̀ wọn ò jẹ́ ká rí fíìmù gidi wò. No. Àwọn tó gbójú ẹ̀nà ọ̀nà wọlé iṣẹ́ tíátà ò pọ̀ mọ́, àwọn tó gbójú fèrèsé wọlé ló pọ̀ báyìí. Nínú script tó wà nílẹ̀ ní ìsìn táwọn kan ní, tá a mọ̀ pé tá a bá rírú ẹ̀yà, torí eré tijọ́ òun, ìyàtọ̀ ọbẹ̀ ni wípé eré tijọ́ yẹn, àwòtúnwò ni. Tẹ́ ẹ bá wò ó, ọdún 10, ọdún 15, ẹ sì ń rántí ẹ̀. Ṣùgbọ́n eré tìsín, nígbà bá ti kíìsì ara wa tá a ti parí, ti gbàgbé ẹ̀, lóṣù tó ń bọ̀, ò rántí ìtàn yẹn mọ́.
Ó ti tán. Àrántí.
Àwọn eré tí ń bẹ nígbà yẹn, nǹkan tó ń ṣẹlẹ̀, àbí ká tún fi ẹwà èdè ká tún fi hàn ẹwà Yorùbá. Fún àpẹẹrẹ, Aré kan wà tí mo ṣe, mi ò lè ṣe fíìmù ẹ̀, ṣùgbọ́n ẹnìkan sì, ọmọ mi kan sì ń béèrè script yẹn, ní kí n jẹ́ kó ya fíìmù yẹn. Ọgbọ̀n Owó Fàdákà ní title ẹ̀.
Ọgbọ̀n Owó Fàdákà.
Ọgbọ̀n Owó Fàdákà ní title ẹ̀. Mr. Lékan Ládélé, ó takú kò release kínní yẹn. Gbogbo ibi tí wọ́n bá transfer ẹ̀ lọ ló máa ń gbé fíìmù yẹn lọ. Ọgbọ̀n Owó Fàdákà, ẹwà èdè Yorùbá ń bẹ ń bẹ. N tá a pè ní tẹ̀yìn olóyìnbó pè ní rhyme. Rhyme wà nínú ẹ̀.
Ọgbọ̀n Owó Fàdákà.
Ọgbọ̀n Owó Fàdákà, 30 silver kí ni Bible pè náà?
Ìyẹn ok, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Bíbélì ni.
Bẹ́ẹ̀ni, nativity eré kan ni, nativity ni, ọ̀rọ̀ Jésù ni. Níbi tí Júdásì kan ti sunkún nígbà tó rí Jésù lórí àgbélébùú, táwọn èèyàn ń tẹ̀lé, tí wọ́n ń hail ẹ̀bọ̀ náà yẹ. So nígbà tóun náà débi tí Jésù wà lórí àgbélébùú, ó dá wọn dúró pé, ó ní, "He died in my stead."
He died
in my stead. Ibi tí rònú tiẹ̀ náà ti wá bẹ̀rẹ̀ nìyẹn. Ó ní kí ni mo wá wí, kí ni mo wá dúró ní ayé náà fún?
Ọgbọ̀n Owó Fàdákà.
Ó ní, ẹ jẹ́ kí n kú ṣáájú ẹni tí mò ń bínú ẹ̀. Kẹyẹ tí ń jojú kó wá yọ ojú, ẹyẹ tí ń jẹ̀dọ̀ kó wá. Ó ní mo lẹ́dọ̀ níkùn, kí n kú ṣáájú ẹni tí mò ń ṣèlédí ẹ̀, kí gbogbo aráyé ó lè gbàgbé mi.
Ẹdùn náà ṣe tún kéwì ni?
Ah, tewì yẹn mo ké, mo dẹ̀ ra fílẹ̀ ni. Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ àti ṣínà ewì àkọ́kọ́ gbàrà. Èmi ni mo kéwì àkọ́kọ́, Bàbá Sàlá ni mo ṣe fún.
Ṣe rántí nǹkan tẹ bẹ́ẹ̀ ṣe ké?
Ó ní mo dé wẹ́rẹ́, mo ní ń wí, èmi Ọlátúbọ̀sún Ọdúnsì ọmọ Fálọlá. Ifá òun lọlá mi tòótọ́, ẹ jẹ́ ń wí tí ń bẹ lẹ́nu kẹ́ ẹ gbọ́ mi. Ọ̀rọ̀ àwàdà ń gbé mi ń kùn tó pọ̀. Gbogbo ẹni tó dúró, mo kí yín. Èèyàn tó bẹ̀rẹ̀, ẹ kú bẹ̀rẹ̀. Ẹni tó jòkó, ẹ kú kalẹ̀. Ire ni kó kárí gbogbo wa wa. Ẹ wá sinmi àròyé etí ògbéjì, ẹ dákẹ́ náà, ẹ jẹ́ á gbọ́ ohun ẹni fẹ́ sọ. Báròyé bá di méjì, á dìjẹ ẹ̀gà. Àròyé mi ò ní dorí òdorí ó dorí aláwàdà Bàbá Sàlá, ọlọ́gbọ́n ayé tí ìfọjọ́ kó ara rẹ̀ tọrẹ, ọmọ ìsọ̀yàn tí fìwà pẹ̀lẹ́ gbara rẹ̀ kalẹ̀. Bàbá Sàlá òkúkú pẹ̀ níbi tá à ń ṣàròyé, ó lọ́gbọ́n tí ń fẹ́ni tí ìjàkúrò ara ríro. Bàbá Sàlá ó níwà tí hù tí fi gba kinní kan kalẹ̀. Ó ní Òkòǹdó ìwọ káyè ń bẹ ọ̀jàre. Gàǹbàrí ọmọ Kàómù gan ní ẹbọra tí kanjú ko tí gbogbo ayé bá sá lọ. Àdìsá Adùnbárìn ọkọ kárí ilé ẹ̀mílẹ oníkaba sí gbogbo kárátà tí Bàbá Sàlá ń lò, gbogbo káàtì wọn ìyẹn kárí gbogbo oníkọ̀ọ̀kan ní tí oníkálukú wọn jẹ́, ní tí oníkálukú wọn ṣe. A ṣe record yẹn tán, nígbà táwọn èèyàn débẹ̀ sí ṣe kí ní ewì, mo yọ̀ọ̀dà ẹ̀ fún wọn. Ọlátúbọ̀sún Ọládàpọ̀ ó ń kéwì, Wálé Hassani àwọn náà ń kéwì, Lákin Ládèbó, gbogbo wọn yẹn náà bẹ́ẹ̀ sí kéwì. Láńrewájú Adépọ̀jù, òun náà wà nínú gúrùpù wa lẹ́yìn tèmi. Ó tiẹ̀ ó pẹ́ kó tó bẹ̀rẹ̀ ewì. Ọlátúbọ̀sún Ọládàpọ̀ ti ń kéwì ti pẹ́ kóun tó bẹ̀rẹ̀.
Ah. Ẹ̀rọ o.
Ah ah, Ọlátúbọ̀sún Ọládàpọ̀ ti ń kéwì ti pẹ́ kí Láńrewájú tó bẹ̀rẹ̀.
Ọ̀dà.
Ṣe rí kinní yìí, ẹni tó bá fẹ́ purọ́ ló máa lẹ́lẹ́rìí òun bẹ́ẹ̀ lọ. Bàbá Fálétí gan-an ni source of kinní gbogbo wa tí a ti ń tàpù látọ̀dọ̀ ẹ̀.
Adébáyọ̀ Fálétí.
Aláǹgẹ̀rẹ̀.
Ọ̀pọ̀ máa ń rí yín pẹ̀lú ìyàwó Bàbá Sàlá. Ṣé wọ́n ṣú wọn fún yín ni? Torí kò síbi tẹ́ ẹ lè dé láyé, àmàrí ìyàwó Bàbá Sàlá ń bẹ̀.
Ètò ẹ̀rí ó dé stage kan lọ́dún kan tí àwọn èèyàn máa ń sọ wípé ẹ̀ ta ni Bàbá Sàlá tí ẹ̀ ṣíwọ́ fún kíní kankan kan. A wá lọ ṣiṣẹ́ kan ní Jàgo, Bàbá Sàlá wà ń bẹ̀. Ǹjẹ́ iṣẹ́ Dúró pọ̀ kọ́? So Bàbá Sàlá wà ń bẹ̀, gbogbo wa wà ń bẹ̀. Nínú yàrá kan náà ni gbogbo wa máa ń wà, àti Bàbá Sàlá àti ìyá Ṣògo àti èmi àti so a máa pògì láàárọ̀, ó máa ṣe àkàrà tá a máa fi mògì nǹkan àti wá ń jẹ kíní yẹn lọ́wọ́ nínú yàrá yẹn ní àwọn èèyàn tó máa ń sọ pé ta ni Bàbá Sàlá, àwọn fọ́kòkò Mọ̀ndúsì, ẹ̀yìn Ògún Majek, gbogbo wọn. Níyà Ṣògo bá pè wọ́n, ó ní bàbá ń pè yín o, bàbá ń pè yín o. Ó ní Nígbà tí wọ́n wá dé tó gbogbo wọn rí bàbá Sàlá níbi tá a ti mú òbí sẹ́yìn, ó ní, "Ẹ̀hẹ́n, ìbéèrè tẹ máa ń béèrè, bàbá rèé o, ẹ béèrè lọ́wọ́ wọn pé ta ni bàbá fáwọn lé lọ́wọ́ nǹkan kan." Wọ́n ní, "À, ìyá Ṣògo ó lè pààyàn." Ah, oníṣẹ́ kì í béèrè ní gbogbo ilẹ̀ máa ń béèrè bẹ́ẹ̀. Bàbá Sàlá ní ẹ̀ gbogbo yín náà ní kí n bá mi tọ́jú rẹ̀. Wọ́n kàn ní kọ́ mọ̀ tẹ̀lé páàdì kí gbogbo yín kí n máa bá mi tọ́jú rẹ̀ kí wọ́n. Ó dé séèjì lọ́jọ́ kan tí mo lọ bá bàbá Sàlá pé, "Ẹ wá, ìyàwó yín tó ń tẹ̀lé mi káàkiri, ariwo táwọn èèyàn ń pa sí mi, mi láìkẹ́ kankan." Ẹ jàre àwé, má mà wáriwo ọjà, èmi tí ọmọ bá nájà ní ká wò má wáriwo ọjà kankan, jẹ́ kẹ́ bá bá ọ lọ. Ẹ àfẹ́ dárúkọ ni ẹni tán kọ́kọ́ ní kí ìyá Ṣògo máa tẹ̀lé. Ìyẹn bẹ̀rù pé wọ́n lè gba boyfriend òun, kò mú wọn lọ ibì kankan, kò jẹ́ kán tẹ̀lé òun. So kí bàbá Sàlá tó sọ pé kí nígbà tí arábìnrin yẹn sọ fún mi pé kí n jẹ́ kí ìyá Ṣògo náà kó tẹ̀lé mi wá láti wá ṣiṣẹ́ yẹn lẹ́kọ̀ọ́, àṣé ìyáálé wọn ni èmi, mo ti gbàgbé ẹ̀.
Kó máa tẹ̀lé yín.
Nígbà tí wọ́n sọ pé, "Ah, ìyáálé àwọn ní kankan," so a jọ lọ síbi iṣẹ́ yẹn, a jọ ṣiṣẹ́ yẹn. Nígbà tá a padà dé, wọ́n á tún sọ fún bàbá Sàlá pé a ti lọ ibi iṣẹ́ yẹn o, a ti ṣiṣẹ́ yẹn kankan. Bàbá Sàlá ní, "Ìjàre àwé, ó rí i pé mo ti di ṣọ́ọ̀ṣì mú mẹ́ẹ̀dẹ̀ ìráyè àti ṣeré mọ́. Nígbà mo ti di ṣọ́ọ̀ṣì mú bẹ́ẹ̀ tá a dẹ̀ ṣeré mọ́, ẹ jẹ́ kẹ́ bá tẹ̀lé yín, ẹ máa bá mi introduce ẹ̀ sí iṣẹ́ díẹ̀díẹ̀ kẹ́ tóun náà kó lè máa rí nǹkan jẹ." Láti ìgbà yẹn la ṣe ń ṣe bí Mr and Mrs àwa náà dẹ̀ ń ṣe káàkiri gbogbo ibi tá à ń lọ. So ó jẹ́ káwọn èèyàn máa béèrè pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà máa sọ pé ẹ ìyàwó yín náà ní kíákíá ní àtètè máa sọ wọn pé òun kì í ṣe ìyàwó ẹ̀. Wọ́n máa ń pè wọ́n ní ìyá amòye. Kíákíá ló máa ń sọ wọn pé òun kì í ṣe ìyá amòye, òun kì í ṣe ìyá amòye, ìyá Sàlá lòun. Wọ́n ní ẹ̀dìyẹ kì í kú ká dẹ̀yìn ẹnu. Àwọn oore tí bàbá Sàlá ti ṣe fún èmi in particular kò lè jẹ́ ká dẹ̀yìn ẹ̀ kankan nù. Gbogbo àwọn ọmọ rẹ̀, mo rí wọn gẹ́gẹ́ bí ọmọ mi. Bàbá Sàlá ló kọ́kọ́ ra mọ́tò Volvo kan fún mi. Bẹ́ẹ̀ ni, àbúrò bàbá Sàlá ó gbé mọ́tò yẹn, ó tà á kí bàbá Sàlá tó ti tọ́ dé. Bàbá Sàlá bínú gan-an, wọ́n bínú. Now bọ́ọ̀sì táwa ń lò alẹ́ bí oṣù wa, bàbá Sàlá ń lọ sékòó. NTA wá fẹ́ ta bọ́ọ̀sì ní unserviceable vehicles tí wọ́n fẹ́ tà ńgbà náà. Wọ́n ní kémi náà lọ bid fún èyí tí n bá fẹ́ bẹ̀. Bọ́ọ̀sì yẹn lèmi wá bid fún. Bàbá Sàlá ló kọ́kọ́ lójú window louver glasses báyìí ni bàbá Sàlá ti kó owó fún mi, ló ti kó 84 naira fún mi pé kí n tètè lọ deposit ẹ̀ kán má gba mọ́tò yẹn mọ́ wa lọ́wọ́ ní NTA. Ó ní táwọn bá ń bọ̀ látèkó, àwọn á fún mi ní balance.
Balance.
Wọ́n fẹ́ ta mọ́tò yẹn ní 120. Bàbá Sàlá fún mi ní 84. So wọ́n lọ sékòó. Èkó ní bàbá Sàlá ti ń bọ̀ tó fi ní accident burúkú yẹn tí àbúrò wọn jábà tó fi kú, tá a fi gbé bàbá Sàlá láti Ṣàgámù, hospital Ṣàgámù, wá sí Jericho tí wọ́n ti rẹ̀ sí. Nígbà tá a gba bọ́ọ̀sì yẹn, bọ́ọ̀sì yẹn là ń fi ń tọ̀ káàkiri tí group wa wá ń lò títí títí títí. Now tí a bá náà ní ìdí owó kan, bàbá Sàlá ti a ti fẹ́ da group yẹn pọ̀. Bàbá Sàlá ṣètò pé ká da group alẹ́ bí oṣù àti aláwàdà papọ̀, but Adé lọ wò jẹ́, because tá a bá da group yẹn papọ̀, á lose position tiẹ̀. Then bàbá Sàlá ní ẹnì kínní tó kọ́kọ́ ra ọkọ̀ fáwọn òṣìṣẹ́. So àwọn nǹkan tá a rí pẹ̀lú bàbá Sàlá, ó jẹ́ aṣáájú tó yẹ kéèyàn máa emulate, aṣáájú tó yẹ kéèyàn máa tẹ̀lé ìgbésẹ̀ tó ń gbé. Gbogbo àwọn ọmọọṣẹ́ tó ra mọ́tò fún, èyí tó ra Volkswagen, èyí tó ra Lancer, èyí tó ra ìyá Sàlá àkọ́kọ́, òyìn ra ìgalà, òyìn ra ìgalà. Then manager àbúrò ẹ̀ ìyẹn lòun ò kọ́, òun ò ra mọ́tò, ó lóun lọ fowó tòun kọ́lé. Ó lọ fowó kọ́lé, ó tún wá gbé mọ́tò bàbá Sàlá, Peugeot bàbá Sàlá mi tó tún wù. So inú ni bí ní bẹ̀rẹ̀ láti bẹ̀ torí pé bàbá yẹn ra mọ́tò fáwọn òṣìṣẹ́. Bá a ṣe ju ara wa ń gbà náà.
Bẹ́ẹ̀ni, kọ́lọ́run túbọ̀ bá délẹ̀ fún bàbá Sàlá.
Aláǹkéré.
Àwọn tí ó yẹ ká dárúkọ nírú Ṣẹ́gun Olùbùkún, Ṣẹ́gun Olùbùkún nìbàdàn bí. Ńgbà tán tiẹ̀ fi Lánrewájú Adépọ̀jù ṣe mánéjà lé mi lórí, Àwọn yẹn náà dìde náà fẹ́ jà tán.
Ṣé lọ́dọ̀ bàbá Sàlá?
Ní ọ̀dọ̀ bàbá Fálétí. Alébí Òṣùwà.
Adébáyọ̀ Fálétí.
So àwọn yẹn náà dìde náà fẹ́ jà, àwọn Ṣẹ́gun Olùbùkún, àwọn Rankin Olúyọ̀lé Theatre nìbàdàn bí, but ikú dá àwọn yẹn légbodò.
Bọ́lá jẹ́.
Àwọn nǹkan tó bà wá lọ́kàn jẹ́ ní ikú tó parú àwọn yẹn. Wọ́n lọ fún Festival of Art. Ṣé ẹ rí àwọn nǹkan kan tí mi ò lè gbàgbé nípa àwọn Olúyọ̀lé Theatre ni wípé àwọn àsọtẹ́lẹ̀ kan jáde lẹ́nu kan nù wọn, nù àwọn méjì, Rankin àti Fìjàbí. Ṣé ẹ rí, mo kọ́ ẹ̀kọ́ ńlá nípa àárín yẹn, ká máa ṣọ́ ohun tó ń tẹnu wa jáde ní gbogbo ìgbà. Ṣé rí ilé custom house yẹn tó wà ní secretariat yẹn, kò síjọ́ tí máa kọjá níbi ilé yẹn, inú mi kì í dùn. Ọkàn mi máa ń bàjẹ́ tí n bá ti ń rí ilé yẹn. Níbẹ̀ yẹn, inú gbógìrá ni. A lọ record eré kan ńbẹ̀ tá a pè title ẹ̀ ní Ìbínú Ládélé. Nínú iṣẹ́ yẹn, obìnrin kan lọ bá àlè ẹ̀ nínú oko. Wọ́n fẹ́ wọnú ahéré lọ ṣèṣekúṣe. Ọmọ tó gbé, ó gbọ́ ọmọ lẹ̀, ọmọ wa rákòrò lọ sí abẹ́ ẹ̀bìtì tí wọ́n dẹ, ẹ̀bìtì pa ọmọ. Ó wá ń láti kọ pé kí ló ṣe máa lọ sílé, pé kó tètè máa lọ ilé. So àwọn yẹn lọ. Ṣe rí níbi tá a ti ń record iṣẹ́ yẹn, ọ̀rọ̀ bíi mẹ́ta kan jáde. Wọ́n kó Mr. Faleti kó owó kan fún Fìjàbí pé iná ilé àwọn tó ń kọ́ lọ́yọ̀ọ́, kó lọ bá wọn parí ẹ̀. Fìjàbí kówó lé mi lọ́wọ́, ó ní kí n bá òun kó dání. Ó nítorí òun ò fẹ́ ní gbèsè èèyàn lọ́rùn. Táwọn bá dé láti Festival of Art, òun á lọ complete ilé yẹn. Aisho Pepper, ńgbà tí wọ́n ń sọ pé ẹni gbogbo ẹ tá a wà níbí o, ẹnìkan dẹ̀ lè bí ọmọ tó pọ̀ tó báyìí, wọ́n ní pé ló ṣe máa bí, wọ́n ní àfi tó bá jẹ́ ọba, bóyá ọba lè bí. Aisho máa dáhùn. Aisho ní òun kì í ṣọba, òun máa bímọ tó wà pọ̀ ju gbogbo àtàwọn bẹ́ẹ̀ lọ. Tó dọ̀rọ̀ méjì, ìkan lòun ò fẹ́ ní gbèsè lọ́rùn, Aisho lòun máa bímọ tó máa pọ̀ ju gbogbo àyẹ̀ lọ.
Láì ṣọba.
Láì ṣọba. Ẹnìkan wọ́n ní Rankin wa ní, ó ní ẹ máa wo ibi tá a wà yìí o, ó ní ẹlòmíì ò ní fojú kan ibi ìbàyìí mọ́ o, ó dẹ̀ lè máa gbé nìbàdàn o. Ó ní ìmíì dẹ̀ lè ti travel kó lọ sílùú òyìnbó, ìmíì lè lọ sékòó tí ò fi ní débi ìbàyìí, tí ò ní fojú kan ibi tá a wà yìí mọ́ o. Wọ́n dẹ̀ lọ fún Festival of Art yẹn. Accident yẹn ṣẹlẹ̀. Ó claim Fìjàbí, ó claim Rankin, ìyàwó Rankin tó wà ń bẹ pẹ̀lú wa, ó claim ẹ̀. Wọ́n sin Rankin àti ìyàwó ẹ̀ léra wọn ni. Fìjàbí ò ní gbèsè lọ́rùn o, owó yẹn tó kó fún mi kò ní gbèsè yẹn lọ́rùn. Ọ̀rọ̀ lásán ń bẹ̀ o, gbogbo ìkíní yẹn ló dẹ̀ ṣẹlẹ̀ pátá.
Ká máa ṣọ́
Ọmọ Táíṣò òbí pọ̀ ju ọmọ kábíyèsí lọ, láì ṣe kábíyèsí.
bímọ, Aisho Pẹpẹ láwọn adé bí.
Ó náà àdẹ́bímọ tó wà pọ̀ ju gbogbo àyè lọ. Ó dẹ̀ bí.
Ká máa ṣọ́rọ̀ ẹnu wa.
Gbogbo ohun tá a bá ń ṣe, ká máa sọ ni.
Ẹ bàbá, mo tún rí bẹ́ẹ̀ yàtọ̀ síṣẹ́ tíátà, ẹ tún mú iṣẹ́ àgbẹ̀ lókùnkúndùn pẹ̀lú ọjọ́ orí yín, over 80 years. Ẹ tún ṣì ń drive.
Bẹ́ẹ̀ni. Òun ló fi jẹ́ pé anthem mi ó ní oore ọ̀fẹ́ ṣáá ní gbẹ́kẹ̀lé mi, Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Mo wá ń gbà ládùúrà yìí pé jẹ́ kó oore ọ̀fẹ́ yìí agbára fọkàn mi, kí n lè fi gbogbo ipá mi àtọjọ́ mi fún. Ṣe rí oore ọ̀fẹ́ ni Ọlọ́run fún mi ní ìran kan, ó fi ọ̀pẹ hàn mí. Mo wá rí àwọn èso tó wà lórí ọ̀pẹ yẹn, ó wá dàbí gold. Mo wá wò pé ọ̀pẹ wo ló máa ń so góòlù? Báwo lọ̀pẹ ṣe é so góòlù? Ẹyìn ni mo máa ń rí lórí ọ̀pẹ. Ṣé nígbà tá a dé oko yẹn ní Àgọ́ Òwu, nígbà tí bàbá Sàlá tó bá a ṣe tá a dé Àgọ́ Òwu, ni mo wá rí ọ̀pẹ kan. Tẹ bá rí èso tó so sórí lóòótọ́, ó fẹ́ẹ̀ jọ gold. Tó bá ṣẹ̀ṣẹ̀ so, tó bá tóbi tán, Á bí greenish, golden greenish ni. Tó bá wá pọ́n, á wá yellow. Mo á rí pé sóhun tọ́lọ́run sọ fún mi rè pé máa fi ṣiṣẹ́ ṣe. Òun ló fi jẹ́ pé epo ni mo fi ń ṣiṣẹ́ ṣe gan níbẹ̀. So Ọlọ́run mọ̀ ọmọ, ó ti fi hàn mí.
Ẹ ti rí i.
Ká tó débẹ̀.
Ah, ó ti lọ ṣáájú yín.
Bẹ́ẹ̀ ni.
Ó tún wá ń support yín.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ká pè yín bàbá elépo pupa báyìí ni?
Gbogbo ohun tẹ́ bá fẹ́ mọ̀ nípa epo pupa, ẹ máa ké sí mi.
Bàbá Ọlátúnbọ̀sún Ọdúnsì.
Àdúpẹ́.
But ṣé ẹ máa ń ṣe ẹ̀ ń ta ni àbáwọn èèyàn wá rà?
À ń tà. Àwọn èèyàn máa ń wọ́rà lọ́dọ̀ wa náà ni. Kódà gan ní ìsìn, ẹ tẹ́ bá dé ẹbu wa ní Àgọ́ Òwu, ẹbu wa yàtọ̀ ní ìsìn.
Ó ti yàtọ̀.
Ó ti yàtọ̀ sí gbogbo tó wà ńbẹ̀.
Ẹ ṣé gan, bàbá wa Ọlátúnbọ̀sún Ọdúnsì. Nínú àwọn ọ̀rọ̀ tẹ́ ti sọ, àwọn olólùfẹ́ yín míì lè wò pé bàbá ó dà, èmi náà fẹ́ support yín, ẹ fẹ́ ṣe gbá, ẹ fẹ́ ṣàwò. Ẹ bá ń sọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín torí àwọn olólùfẹ́ yín tó ń wò yín káàkiri àgbáyé.
Nọ́mbà tó dáa láti lò ní ìsìn ni 07018274392.
Lẹ́ẹ̀kan sí.
07018274392.
Ẹ ṣé gan, bàbá Ọlátúnbọ̀sún Ọdúnsì. Ẹ̀yin olólùfẹ́ ètò wa káàkiri àgbáyé, mo rò pé ẹ tún ti gbádùn ìfọ̀rọ̀wérọ̀ tá a ṣe pẹ̀lú bàbá wa Ọlátúnbọ̀sún Ọdúnsì. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn nìyẹn fún gbogbo ohun tẹ́yin náà bá ní lọ́kàn láti fi support bàbá náà. Ẹ̀mí yá túbọ̀ gùn fún wa o. Ẹ ṣé bàbá, ẹ ṣé, àdúpẹ́ o.
Kàṣínà tí ẹ ṣeun wa àgbà gbogbo.
Ẹ ṣé bàbá, Ẹ ṣé bàbá.
Iléeṣẹ́ yín ò mọ̀ ròkè ni o.
Àmín o, àmín.
Iléeṣẹ́ náà ò ní jóná o.
Àmín, àmín.
Yóò yẹ yín, ẹ̀yin náà ó gùn lẹ́mìí ẹ jù wá lọ.
Àmín o, Àmín, àmín, àmín.
Àdúpẹ́ o.
Gbogbo ẹ̀yin tẹ́ ń bá a support ètò yìí náà, a kí ẹ̀yin náà pé ẹ ṣé púpọ̀ púpọ̀.